Bíbélì sọ wípé a dá a láre nínú ẹ̀mí. Ṣé wọ́n máa ń dá àyàn láre tí ò bá sí ìdájọ́? Àbí ṣé èèyàn kan lè sọ fún yín nísìnyí wípé à ẹ mà bá mi yó, ẹ mà bá mi yọ, kí ló nǹkan tó ṣẹlẹ̀? À wọ́n ti dá mi láre ni o, ńṣe ni wọ́n gbé àre fún mi. Ṣé ẹ mọ̀ wípé yóò fẹ́ kọ yín lóminú nítorí pé ẹ mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n gbé lọ sílé ẹjọ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Inú mi dùn láti pàdé wa lẹ́ẹ̀kan sí i. Ó fẹ́ ṣe bí ọjọ́ bíi 3 àsẹ́yìn ní ìsìn tí a ti ṣe ẹ̀kọ́ gbẹ̀yìn. Ṣùgbọ́n a ó tẹ̀síwájú níbi tí a bá ẹ̀kọ́ wa dé. Ibo náà la bá dé? A bá dé inú ìwé Jòhánù orí 3. Ibẹ̀ la bá dé. Téèyàn bá bi í léèrè ìbéèrè wípé ṣé onídàájọ́ lọlọ́run, ìyẹn ni pé sẹ́ni tó máa ń dá àyàn lẹ́jọ́ ńlọlọ́run, kí ni nǹkan tí ó jẹ́ dáhùn yẹn? Sẹ́yìn kí ọ̀pọ̀lọpọ̀ wà tí wọ́n sọ wípé ah Ọlọ́run ń so onídàájọ́ o, aláàánú lọlọ́run. Ẹlòmíràn sọ pé ah máa tanra ẹ jẹ, Ọlọ́run, ah ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà oríṣiríṣi ìhà ni ẹnìkọ̀ọ̀kan lè kọ sí nǹkan tó ní í ṣe pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n kì í ṣe ìhà tá a bá kọ sí Ọlọ́run tàbí ojú tá a fi wo Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni táwa jẹ́ ló ṣe pàtàkì. Nǹkan tí Bíbélì sọ nípa rẹ̀ gangan òun ló ṣe pàtàkì. Nítorí náà tá a bá fẹ́ dáhùn ìbéèrè yẹn wípé ṣé onídàájọ́ lọ́lọ́run, bẹ́ẹ̀ ni Ọlọ́run ń dáni lẹ́jọ́, yẹn ni pé onídàájọ́ òdodo ni, bẹ́ẹ̀ sì ni aláàánú náà ni. Kì í ṣe pé méjèèjì tako ara wọn, ṣùgbọ́n nǹkan tá a lè mọ̀ nípa Ọlọ́run náà ni méjèèjì. Ìdí ẹ̀ tó jẹ́ kí n sọ eléyìí lónìí, ẹ rí ní ìsìn tá a bá dé inú ìwé Jòhánù orí 3 tá a wà. Ẹ já lọ sínú ìwé Jòhánù yẹn, ìwé Jòhánù orí 3, a ka ẹsẹ̀ 18 àti ẹsẹ̀ 19, yẹn ni ẹsẹ̀ 18 àti ẹsẹ̀ 19. Ó sọ fún wa, ó ní pé ẹni tí ó bá gbà á gbọ́, a kò ní í dá a lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á lẹ́jọ́ ná, nítorí tí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́. Èyí ni ìdájọ́ náà pé ìmọ́lẹ̀ wá sí ayé, àwọn ènìyàn sì fẹ́ òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ nítorí tí iṣẹ́ wọn burú. Nítorí náà níbẹ̀ yẹn Bíbélì sọ pé ẹni tí ò bá gbàgbọ́ pé a ti dá a lẹ́jọ́. Nítorí náà tá a bá béèrè béèrè pé ìdájọ́ tá à ń sọ, tá a bá ń sọ nípa ìdájọ́ Ọlọ́run, ìgbà wo ni ìdájọ́ Ọlọ́run ó ṣẹlẹ̀? A lè sọ wípé à lẹ́yìn ayé yìí, téèyàn bá kú tàbí tí Jésù bá dé. Àwọn mìíràn wà tó jẹ́ pé wọ́n ti ẹ̀ pa méjèèjì papọ̀, tó jẹ́ pé téèyàn bá ti kú wọ́n á ní pé Jésù rẹ̀ ti dé nìyẹn. Mi mọ̀ bóyá àwọn èèyàn sì máa ń sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n láyé ìgbà kan wà tó jẹ́ pé àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀. Ẹlòmíín lè pa méjèèjì papọ̀ wípé nǹkan tí wọ́n ń gbìyànjú láti sọ fún wa náà ni wípé kì í ṣe ìsìn, wípé ọjọ́ iwájú ni. Ṣùgbọ́n ìdájọ́ Ọlọ́run ó ní í ṣe pẹ̀lú rí ìdájọ́ tá a bá ń sọ. Àbẹ́mọ̀ yìí pé ìdájọ́ Ọlọ́run kan wà èyí tó jẹ́ pé ó ti ṣẹlẹ̀ gan-an kí wọ́n tó bí wa ló ti ṣẹlẹ̀. Ó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ ni, níbo la ti rí? Inú ẹsẹ̀ tá a kà ìgan náà la ti rí. Ẹ jẹ́ á tún ẹsẹ̀ yẹn kà. Ó ní pé ẹni tí ó bá gbà á gbọ́, a kò ní í dá lẹ́jọ́. Ẹ wá wo nǹkan tó sọ lẹ́yìn yẹn o. Ó ní ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á lẹ́jọ́ náà. Kò sọ wípé ẹni tí ò bá gbà, gbígbà tán sọ ń bẹ̀ yẹn ni pé kéèyàn gbàgbọ́ nínú Kristi. Ṣé mọ̀ yìí pé ẹsẹ̀ tí wọ́n bá débẹ̀ yẹn ó ní ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀. Bọ́lọ́run fẹ́ ayé tó bẹ́ẹ̀ gẹ́ fún bí nǹkan sọ fún ni pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó wọ́n bá a ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ní báyìí wá ń sọ wípé Ọlọ́run ò rán ọmọ rẹ̀ sí ayé láti dáni ní ẹjọ́, ṣùgbọ́n ẹni tí ò bá gbà á gbọ́, tí ò gba ọmọ bíbí nìkan ṣoṣo tí Ọlọ́run tó fún wa, ẹni tí ò bá gbà á gbọ́, kò sọ wípé a ó dájẹ́ lẹ́jọ́ lọ́jọ́ iwájú o. Kò sọ wípé lẹ́yìn ìgbà tó bá kú yóò sì rí pé ìdájọ́ Ọlọ́run ó wá wọ orí ẹ̀, ìdájọ́ Ọlọ́run ó wá wá sí inú ayé ẹ̀ rárá. Ó ní ẹni tí ò bá gbà á gbọ́, a ti dá a lẹ́jọ́ náà. Nítorí náà Ìdájọ́ tó ti ṣẹlẹ̀ ni. Ìgbà wo ni ìdájọ́ yẹn ṣẹlẹ̀? Nígbà tí Jésù Kristi Olúwa wa kú, tó jíǹde kúrò nínú òkú. Ǹjẹ́ ẹ rántí nǹkan tí Bíbélì sọ nípa rẹ̀? Bíbélì sọ wípé a dá a láre nínú ẹ̀mí. Ṣé wọ́n máa ń dá àyàn láre tí ò bá sí ìdájọ́? Àbí ṣé èèyàn kan lè sọ fún yín nísìnyí wípé, à, ẹ mà bá mi yọ̀, ẹ mà bá mi yọ̀, kí ló nǹkan tó ṣẹlẹ̀? À, wọ́n ti dá mi láre ni o, wọ́n gbé ńṣe ni wọ́n gbé àre fún mi. Ṣé ẹ mọ̀ wípé yóò fẹ́ kọ yín lóminú, nítorí pé ẹ mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n gbé lọ sílé ẹjọ́ tàbí ẹni tó jẹ́ wípé adájọ́ ṣe ìdájọ́ fún, ṣùgbọ́n sọ wípé wọ́n dá òun láre. Nítorí náà, àìlò ọ̀rọ̀ tí wọ́n ń pè ní ìdáláre tàbí ìdálẹ́bi tí ìdájọ́ ò bá sí. Nítorí náà, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹnìkan wà tí a ti dá lẹ́jọ́, tí a ti dá láre nínú ìdájọ́ nítorí wa. Òun náà ni Jésù Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tá a bá gbàgbọ́ nínú rẹ̀, tá a bá gbàgbọ́ nínú Jésù Kristi, nǹkan tí a ó fi ṣàpèjúwe wa gẹ́gẹ́ bí àwa tá a gbàgbọ́ nínú rẹ̀, òun ni wípé a ti dá wa láre. Ẹ rí i pé àìsábà sọ wípé a ó dá wa láre, a máa ń sọ wípé a ti dá wa láre, nítorí pé nínú ikú àtàjíǹde rẹ̀ a ti rí ìdáláre gbà níwọ̀n ìgbà tá a ti gbàgbọ́. Ṣùgbọ́n ó wá sọ pé ẹni tí ò bá gbàgbọ́, ó ní a ti dá lẹ́bi ná, a ti dá lẹ́jọ́ tó ń sọ yẹn, a ti dá lẹ́bi náà nítumọ̀ ẹ̀, a ti dá ní ẹ̀bi. Nínú èdè Gẹ̀ẹ́sì tí wọ́n ti ṣe àyàn ògbífọ́ rẹ̀ wá, ó ní pé and he that does not believe has been condemned already. Already. Kò lè sí condemnation tí ò bá sí judgement, torí pé tá a máa ń sọ nípa ìdájọ́, judgement, ọ̀nà méjì péré ló lè yọrí sí nínú kó yọrí sí ìdáláre tàbí kó yọrí sí ìdálẹ́bi. Nítorí náà, tá a bá ń sọ nípa ìdáláre pé ẹni báyìí àti ìdáláre tàbí ẹni báyìí àti ìdálẹ́bi, ìyẹn ni pé ìdájọ́ ti ṣẹlẹ̀. Nítorí náà, nínú ikú àtàjíǹde Kristi, a rí bí Ọlọ́run ṣe dá aráyé lẹ́jọ́ nípa wípé ó dá ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, ó dá irú èèyàn bẹ́ẹ̀ láre. Tá a bá ń sọ nínú èdè Gẹ̀ẹ́sì, ṣe mọ̀ wípé a kì í sọ wípé we will be justified, à ń sọ wípé we are justified. Past tense ni, we have been justified. A ti dá wa láre nítorí pé a ti dá Jésù láre. Ẹ já wo nǹkan tá à ń sọ yìí. Ẹ já lọ sínú ìwé Tìmótíù, Tìmótíù kìíní orí 3. Ẹ já wo ẹsẹ̀ 16. Ó ní láìsiyèméjì, títóbi ni ohun ìjìnlẹ̀ ìwà bí Ọlọ́run, ẹni tí a fi hàn nínú ara. Jésù ló ń sọ yẹn o. Ó ní pé a fi Jésù hàn nínú kíni o? Nípa ti ara ìyẹn nígbà tó wá bí wáyé nípa ti ara, tí a dá láre nínú ẹ̀mí. Ìdáláre yẹn, nǹkan táwọn èèyàn ò fojú rí ni. Nínú ara, kí ni nǹkan tí wọ́n fojú rí? Wọ́n fojú rí bí wọ́n ṣe pa, wọ́n fojú rí bó ṣe wá sáyé yìí, wọ́n fojú rí bó ṣe jẹun, bó ṣe sùn, bó ṣe ń rìn káàkiri. Nǹkan tó ń fojú rí nìyẹn. Ṣùgbọ́n èyí tí wọn ò fojú rí, èyí tó wà nínú ẹ̀mí, ibẹ̀ láti dá láre. Ó ní a ti dá láre nínú ẹ̀mí, tí àwọn áńgẹ́lì rí, tí a wàásù rẹ̀ láàárín àwọn orílẹ̀-èdè, tí a gbàgbọ́ nínú ayé, tí a gbà sókè sínú ògo. Nítorí náà, a ti dá Jésù láre nítorí wa. Ìyẹn ni pé a ti dá wa láre nínú rẹ̀. Ṣùgbọ́n ẹni tí ò bá wá gbàgbọ́ nínú Kristi nǹkan, só túmọ̀ sí wípé ìdáláre tá a fún Jésù yẹn yóò ní í ṣe pẹ̀lú òun náà? Ó ní í ṣe pẹ̀lú rẹ̀ tó bá gbà á. Ẹni tó bá gbà á ni a ò ní dá lẹ́bi. Ó ní í ṣe pẹ̀lú rẹ̀ tó bá gbà á. Ó sọ wípé ẹni tí ò bá gbà á kì í ṣe pa ó dá lẹ́bi. Ìyẹn ni pé ó jókòó sínú ìdálẹ́bi, nítorí pé ìdájọ́ kan wà tó ti ṣẹlẹ̀ nígbà tí Jésù Kristi tó kú tó sì jíǹde nítorí wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.